Ìyá àná o, aṣọ rẹ̀. Wọ́n tún rárá mọ́lẹ̀ gan. Èrèlú dé. Ó fọwọ́. Ó máa pariwo jẹ̀yẹ lílù tẹ́kàn ránjú kankan. Ẹ dákun. Èrèlú bẹ lójú àwọn. Ohun wọn rí wọn wí. Ohun wọn rí wọn rò. Èrèlú ṣe ohun ẹgbẹ́ tó ṣe. Ó yẹ ó pàwọ́ rẹ̀ bọ̀ wá sílé. Èrèlú ṣe ohun ẹgbẹ́ tó ṣe. Àkàndé o. Bíbí rẹ̀ ò ṣe fowó rà, ọmọ kápẹ́lì ká tuntun rẹ̀ yìí. Èyí mo àbí lóye. Àkí ìran ló ti ń dúró lóko. Àpá ìran ló ti ń dúró lóko. Ojú ra kí ẹ̀yìn akíkí lóko. Iwájú àti ẹ̀yìn akíkí lóko. Ibi tó bá lè ta ọkùnrin. Ló wá fi ṣègbéraga Olúwadé. Ẹgbẹ́ ààrẹ kì í bọ́. Olùgbàdé ò ní fẹ́ láyé. Ọmọ púpọ̀ má ṣe bínú lálàmì tàbí ti ká. Ò bá wọn wáyé. Ò bá wọn wáyé. Èrò Olúwadé. Ìjẹ̀bú ọlá. Olúwa àtàtà. Olúwadé. Ojúra kátá tó bá fẹ́ lọ́wọ́ o, ìṣàdíyẹ ló lọ́ba ti dá o. Pàkókò bá sọ kí ló tó kò bá. Agbèrò balẹ̀ ti ní èrè ìṣẹ́ ní àárín. Àdáwò lè má kúkúrú wọlé fẹ́lẹ́lẹ́. Àwọn òbí oní àbá wọn bá bá àgùntàn. Ajá òbí lè dúró kọjá mọ́ lẹ́yìn ẹ̀kún kíkún. Àwọn òbí kìí ṣe ní àárín. Ẹ bá mi gbé Àkàndé ní Àkàndé owó. Àkàndé o, Àkàndé àtàtà, alákọ̀ọ́kọ́ lè fẹ́ abẹ́yà ló fẹ́ fẹ́ olódò kálẹ̀ yé Àkàndé o. Àkàndé ọmọ olùsọ̀rọ̀. Àwòrán kí Olúwadé Ìjẹ̀bú.